Ifá kú ọdún, Ọ̀rúnmìlà kú ọdún o, Ifá kú ọdún, bàbá òkè tásẹ̀ o.
Ifá kú ọdún, Ọ̀rúnmìlà kú ọdún o, Ifá kú ọdún, bàbá òkè tásẹ̀ o.
Ifá kú ọdún, Ọ̀rúnmìlà kú yèdùn o. Ifá kú ọdún, mọ̀dẹ̀ rẹ̀ sá o.
Ifá kú ọdún, Ọ̀rúnmìlà kú ọdún o, Ifá kú ọdún, mọ̀dẹ̀ rẹ̀ sá o.
Àmọ́dún ó jìnnà kánimọ̀wé ebùsùn jẹ́ o. Ọdún fa ògbè ìyanu wọlé dé o. Àtọ̀dún Òṣògìyàn ìyẹn nílùú Èjìgbò. Lábẹ́ àṣẹ bàbá mi Àwògbàdé Àjíjọlá Fá Àràbàlú Èjìgbò. Bá mi Àràbàlú Èjìgbò bí ọba bòmí iná kúkúrí. Bàbá mi Àwògbàdé, ẹ̀kú ọdún o, ẹ̀kú ọdún, ẹ̀kú yèédún, ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Ayẹyẹ ọdún náà yọ wáyé lọ́jọ́ 10 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí náà ni. Ọjọ́ 9 oṣù kẹsàn-án ní bíbọ fá nílé bàbá mi Àwògbàdé nílùú Èjìgbò. Gbogbo àgbáyé pátá la ké sí àlólódì kankan. Bàbá mi Àwògbàdé Àkànní ooo. Bàbá mi Àkànní, wọ́n mọ̀ kìyìn nígbà gbogbo. Ó dìlé àwọn bàbá tẹ̀yìn tó bí yín lọ́mọ. Ṣé bẹ́yìn lọ́mọ ọdún márùn àgbàlagbà òye. Ọmọ èṣù dàgbà tán ti kó látẹ̀kọ́. Ọmọ àgbà tilẹ̀ tí bíbá lé lẹ́nu. Ọmọ kúyàjọlú alọ́dọ̀ lágbàlá lómi lárúurú. Kí ìwọ ti kùn kémi ti kùn. Ilẹ̀kùn tí kúyàjọlú bá tì, èṣù dàgbàrá náà kú bàbá ẹni tí ó sì. Èṣù dàgbàrá tán, ọlọ́lọ́dẹ kọ̀ọ̀kára lé. Ọmọ àgbàrá lọ lóde kọ̀ọ̀kára lé. Ó fọ̀nà Èjìgbò bí ẹni fojò bàbá Fọláwíyá. Ọmọ olóòṣò ògìyàn sẹ̀nu pìrì bí ẹni mutí. Ebe ìlànà ewu ní ìwé ọmọ adálẹ̀ ẹgbẹ́ wúrà. Ewu kele ọmọ alájà létí ọya. Ewu ló bí mi wọn gbọ́dọ̀ mẹ́mọ́. Ògìyàn ló bí mi wọn gbọ́dọ̀ jogbogbò ọpẹ́. Ọmọ filẹ̀ hàn mí fọ ọ̀nà mi. Ewu ajá fàbújá lé kiri ọmọ lọ́mọ ewu ní ìwúrí tí mo kàn kùn lọ́nà Èjìgbò. Bàbá mi Àwògbàdé Àkànní lónìí mọ́ kéde ayẹyẹ ọdún ògbè ìyọnu o. Gbogbo yín pátá la ké sí àlólódì kankan. Bàbá wa Àwògbàdé o. Bá mi Àkànní, ẹ ti sọdún eléyìí, ẹ ṣe tẹ̀mí sí nínú rẹ̀ gbogbo láyìíkú balẹ̀ ọ̀rọ̀. Àkànní ọjọ́ sàmọ́dún.
Ọjọ́ sàmọ́dún.